Ọlọ́run tó jẹ́ oyé wa ní Al-Qur'an Al-Karim. Ọlọ́run ní ẹ fẹ́ ya obìnrin tó bá wù yín. Ọlọ́run bẹ́ẹ̀ látara méjì. Òmòrú ẹ̀dá tó ń dá, òmòrú ọkùnrin tó ń dá, ó lẹ́ lè fẹ́ méjì, ẹ lè fẹ́ mẹ́ta, ẹ lè fẹ́ mẹ́rin. Tó bá wà mà kó òní lè ṣe déédéé, ó mà kó òní lè ṣe déédéé, ẹyọ kan náà ni ó fẹ́ o. Ipá rí ò ká, ẹyọ kan náà ni ó fẹ́ o. Ó mọ̀ pé ẹyọ kan tó ní nǹkan òun struggle ni, ẹyọ kan náà ni ó dúró lórí ẹ o. Má ṣàbòsí fáwọn ọmọ ọlọ́mọ tó bá kó wọn jọ gẹ́gẹ́ bí aya o. Wọn èé fi pé mo níyàwó jọ ẹyọ kan lọ́wọ́, èé fi kẹ́gbẹ́ ní gbogbo àwọn ìyàwó mi, ìyàwó méjì, gbogbo àwọn ọ̀rẹ́ mi, ìyàwó méjì, ìyàwó mẹ́ta ni wọ́n ní, èmi náà fẹ́ ṣe bíi titi wọn. Rárá o, má wàá gbọ́ aláàgó sáré ń bí o, kò má wàá ṣubú o. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá ní ju ìyàwó ẹyọ kan lọ, ó wá pa àwọn kan tì nínú wọn, àwọn kan ní ṣe dáadáa sí, kò ṣe dáadáa sáwọn míì. Ọjọ́ gbèǹde alikiyama tẹ bá rí báyìí, ìdajì ara rẹ̀ báyìí ó máa paralyze ni, ó máa paralyze báyìí, ẹgbẹ́ kan ló máa fi rìn báyìí. Tẹ bá ti rí àwọn arúgbó báwọn lọ́rùn, ẹ ti mọ̀ pé inú àwọn tó ní jíyàwó ẹyọ kan lọ láyé lélẹ́yìí. Kò túmọ̀ sí pé o súnmọ́ Ọlọ́run torí pé ìyàwó tiẹ̀ pé méjì, pé mẹ́ta, mẹ́rin, ó wá súnmọ́ Ọlọ́run jẹun tó jẹ́ pé ìyàwó ẹyọ kan ló ní lọ. Rárá, èyí tó bá ṣe nínú ìgbéyàwó yẹn ni ó súnmọ́ ẹ mọ́lọ́run. Ẹni tó níyàwó ẹyọ kan ó lè lóore ju ọ tó ní méjì mẹ́ta lọ níwájú Ọlọ́run tó o bá ṣe dáadáa sí wọn. Bẹ́ẹ̀ sì ni níyàwó bá níjìyàwó ẹyọ kan lọ, èèyàn lè fi súnmọ́ Ọlọ́run torí pé o lè wò ó pé ẹ̀dá tó lọ ń dáwọ́ ìyàwó rẹ̀ nìkan ò lè tó fún ẹ. Èyí tó máa wá fi ṣe sìná fẹ́yàwó mi ìgbà tẹ́sí wọ àgbà láyè kò gbà wá láyè káwá fún àwọn obìnrin pamọ́ ká máa ṣe girlfriend. Ọlọ́run ní wàlá mọ̀tẹ́kìdí àkàdán, ẹ dákun, ẹ má ṣe mú obìnrin lẹ́yìn tẹ́ máa fi ṣe girlfriend yìí o, no side chicks. Ẹ̀sìn wo gbà wá láyè